Ṣẹ́rí tí Gumi sọ yẹn, ó correct.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Mo rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún 2007 ní nǹkan bí oṣù karùn-ún ọdún náà, nígbà tí àwọn kan tí wọ́n wà nínú ipò ìjọba tí wọ́n lọ jókòó bíríkótó bíríkótó pẹ̀lú àwọn kan tí wọ́n ń gbébọn, tá a lè pè ní agbébọn. Wọ́n lọ bá wọn fikùn lukùn láti sọ̀rọ̀ lórí báwo logun ó ṣe mí tálàáfíà ó sì jọba láwọn agbègbè ibi tí wọ́n ti ń fa wàhálà wọn. Kò mọ síbẹ̀, nígbà tí ó tó fi di nǹkan bíi ọdún 2009, irú ìṣẹ̀lẹ̀ ìjókòó bẹ́ẹ̀ tún wáyé. Ó ṣẹlẹ̀ bákan náà ní 2017. Kí wá ló fẹ́ mú àlàyé ọ̀rọ̀ yìí jáde? Ó ní ọ̀rọ̀ kan tí Sheikh Ahmad Gumi sọ ní ọjọ́ Sátidé tó kọjá, tó sọ pé àwọn igbákejì ààrẹ máa ń lọ jókòó láti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn agbébọn ní Nàìjíríà, pé kí ló dé tí wọn ò tún ṣe bẹ́ẹ̀ nígbà àṣejọba tó wà ń ta báyìí, tọmọ olódòdẹ tí í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Èyí gan láàmú pẹ̀kẹ́lù lórí ètò yìí ní déédéé àsìkò yìí. Mo kí yín níbi tẹ́ ẹ ti wò wá ní gbogbo àgbáyé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tásìkò tí yín bá sọ lórílẹ̀‐èdè tẹ́ ẹ ti ń wò wá. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lójú òpó wa ń bí. Mo ní Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Mo ní yín ní dédé àsìkò, inú mi sì dùn. Ẹ kú dédé àsìkò yìí sà, Prophet Fẹ́mi Wahab.
Mo kí yín olótù àti gbogbo àwọn tí ẹ wà ní studio papọ̀ ńbẹ̀ àtàwọn tó ń gbọ́ wa tó ń wà káàkiri àgbáláyé. Ọlọ́run ò ní padà lẹ́yìn wa. Bó ṣe òun kó lè tó kò ní lè mọ́ wa ní orúkọ Jésù.
Àmín.
Mo gbà á ládùúrà, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí yín kò ní di. Wọn ò ní gbé wa dìgbàdìgbà, wọn sokùn wa lápá lẹ́sẹ̀. Ààbò Ọlọ́run ò ní já lórí gbogbo wa tọmọtẹbí ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Àmín. Ká tó bẹ̀rẹ̀, kí n tó bẹ̀rẹ̀ àwọn ìbéèrè mi, ó wù mí láti sọ ọ̀rọ̀ kékeré kan níbẹ̀rẹ̀ fídíò yìí kó lè yí àwọn èèyàn wa kan táwọn náà ń wò wá jákèjádò àgbáyé. Màá bẹ̀rẹ̀ báyìí pé Sheikh Ahmad Gumi ó jáde sọ̀rọ̀ láìpẹ́ yìí lọ́jọ́ Sátidé tó kọjá, ó sì ní ó ń ṣe ló yẹ kí àwọn igbákejì ààrẹ lọ máa jókòó báwọn afẹ̀míṣòfò ṣèpàdé pọ̀. Onírú ẹ̀ tí ń wáyé ní Nàìjíríà ṣáájú. Ìgbà tó sọ yìí tán, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lọ́tùn lósì. Ìbéèrè wa ni pé ṣé Sheikh Ahmad Gumi ṣó parọ́ ni? Kò parọ́. Kí ni tó ṣẹlẹ̀ ní 2007 lóṣù karùn-ún ẹ̀, lẹ́yìn ìgbà tí Yar'Adua àti Goodluck Jonathan tí wọ́n gba ipò ìjọba, ààrẹ Umaru Musa Yar'Adua tó dolóògbé, tí igbákejì wọn Goodluck Jonathan, tí wọ́n sì gbéra nígbà tó ṣe láti lọ sí agbègbè kan eléyìí tó wà ní ẹkùn Niger Delta láti lọ bá àwọn ajìjàgbara Niger Delta sọ̀rọ̀ pọ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún. Kò sélétò ààbò kankan tó tẹ̀lé Goodluck Jonathan lọ wọnú igbó ibi táwọn aráabí wà. Wọ́n jọ jókòó pọ̀, wọ́n jọ sọ̀rọ̀. Àwọn aráabí sọ ohun tó ń bí wọn nú. Lára tó sì sọ ńgbà náà ni wípé Ibi ọ̀dọ̀ àwọn náà ti ń kó epo, náà ti ń wa epo, àwọn ò sì rérè ìjọba jẹ. Goodluck Jonathan ní kán fọkànbalẹ̀, àwọn ó ṣe àtúnṣe sí nǹkan fẹ́. Kò sì pẹ́, ìjọba Yar'Adua ṣe iṣẹ́ lé lórí ìlérí wọn, wọ́n mú ìlérí wọn ṣẹ. Ìgbà yẹn gan ni wọ́n fún àwọn ọ̀gá wọn Asari Dokubo àti Tompolo ní iṣẹ́, tí wọ́n sì tún sọ pé kí wọ́n máa jẹ́ elétò ààbò lágbègbè yẹn, kí wọ́n tún máa bójútó ọ̀pá epo bẹntiró. Nígbà tí yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tán, kò pẹ́ náà ni ìgbà tí ìjọba ààrẹ Muhammadu Buhari náà débẹ̀ pẹ̀lú igbákejì wọn, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Igbákejì wọn Yẹmí Ọ̀ṣínbàjò kan náà ó gba agbègbè náà lọ nígbà tí wàhálà yẹn tún fẹ́ máa rútú ní ọdún 2017. Wọ́n sọ̀rọ̀ alálàáfíà, wọ́n fún ọ ní nǹkan fẹ́, àlàáfíà tún jọba. Ọ̀rọ̀ yìí kan náà ni Sheikh Ahmad Gumi ń tọ́ka sí o, wípé kí wọ́n lọ ṣèpàdé pọ̀. Nínú ìtàn Nàìjíríà, àwọn igbákejì ààrẹ ló máa ń lọ jókòó báwọn aráabí sọ̀rọ̀. Kí ló dé táàrẹ Tinubu ìṣèjọba wọn ò tún ṣe bákan náà? Ibi tọ́rọ̀ wá wà rèé. Yorùbá ló sì sọ pé aró àmàlà tẹnu apẹ ló fẹ́ gbọ́. Prophet Fẹ́mi Wahab, pẹ̀lú ọ̀rọ̀ tí Sheikh Ahmad Gumi sọ, tó parọ́ ni?
Ẹ ṣe, olótùú. Ṣẹ́rí ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà, Ọlọ́run fúnra ló máa ṣàánú wa. Ṣẹ́rí tí Gumi sọ yẹn, ó correct, ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bóun ṣe gbé ọ̀rọ̀ ẹ̀. Wọ́n dẹ̀ máa ń pa òwe kan, ẹni tó bá máa bani lórin jẹ́ kò ní dá bá ṣe, kò ní gbé bá ṣe dá. Sorry. Ṣẹ́rí, ó dàbí ìgbà tí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé ní Ọ̀yọ́ ṣẹlẹ̀. Kò sí nǹkan tá a gbọ́ tán gbà yẹn náà, bákan nìkan ṣe, ṣùgbọ́n gbà tán gbà wọ́n lẹ̀ tán, àwọn Màídúgùrí ni àwọn gbà àwọn àwo sọ pé irú method yẹn, kí ló dé tí ààrẹ ò ṣe lò ó fún àwọn state tó kù, àwọn ẹ̀yà tó kù? Ṣe mọ̀, leadership is not easy. Ní tèmi kàn rí bẹ́ẹ̀ ni pé èyí tí Gumi ń sọ yẹn, báwo ló ṣe jọra wọn? Àwọn tí Niger Delta tó ń sọ ń gbà yẹn, ohun táwọn ń jà fún ni pé ilẹ̀ wa, òun lẹ ti ń wa epo, lẹ ti ń ṣe, lẹ ti ń mọ ilẹ̀ yẹn dẹ̀rẹ̀ bẹ́ ṣe ń ṣe yẹn kò wúlò fún iṣẹ́ àgbẹ̀ tá a ti ń gbà rówó tẹ́lẹ̀ mọ́, ẹni láti máa ṣe nǹkan kan fún wa. Ní táwọn ń jà fún ní ó ní base. Ìjẹ́ Sheikh Gumi lè sọ fún wa lẹ́nu pé ihun tí Boko Haram ń jà fún yẹn, ó ní ó múlàkà ìdání? Ṣé mọ̀, ṣé rí mi mọ̀ mo ṣe máa sọ̀rọ̀ tí ò ní dàbí pé èèyàn ń ṣe lẹ́yàmẹ̀yà. Mo like Yorùbá gan. Ẹni bá ka Bible dáadáa á mọ̀ pé Yorùbá àti Bible, bí ìgbà kí bóyá Bible àti Bible gangan ni Yorùbá ló fi ṣe ni. Gbogbo ìṣesí wa, ẹ̀kọ́ létà kọ́, ó wà biblical. Débi pé wọ́n á lọ mọ Nóà bí lèèyàn ọmọ tí Nóà bí. Ṣé Nóà jẹ́ orúkọ Yorùbá ni? Ẹ rí i pé afárá gbogbo ìṣesí wa ó bá ti Yorùbá. Ò lè ń bú àgbàlagbà. A máa ń ṣe nǹkan wa tí báyìí kí bàtà tí bá ní Yorùbá kan tó bá ṣe jàgídíjàgan tó bá pọ̀ jù, ẹ rí i pé ó miss mẹ́yà mi púpọ̀ jù ni. Wọn ò lè bí ẹnìkan sílẹ̀ Yorùbá from A to Z díẹ̀ tí ò jáde rí. Ẹ rí i pé wà Yorùbá máa jáde nínú ìwà tó bá ń hù, ìṣesí ẹ̀. Wọ́n dàgbà tó máa ń compare àgbà tí Sunday Igboho náà pẹ̀lú Nnamdi Kanu ni. Ẹ rí i pé òun fi ti Yorùbá bọ̀, ṣùgbọ́n àyàn tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ pé àwọn tó ń bá sọ̀rọ̀ yẹn rí wọn kò pé. Irú èyí tí Gumi ń sọ yẹn ń sìn, àwọn èèyàn sọ nǹkan báyìí. Tẹ́ bá dẹ̀ gbé yẹ̀wò táwọn ń sọ ní point, ẹni Boko Haram, ẹni education, nǹkan burúkú ni. Tó o bá lọ léèwé tí ẹ fẹ́, tó bá fẹ́ lọ lẹ̀, wọn ò lè máa force ọ̀nà. Ìjọba là ń sọ ń pa ẹ̀. Ìjọba lè dá nǹkan oríṣiríṣi kalẹ̀ tó bá wọn ló máa ṣe ń bẹ̀. O ò lè force ẹlòmíì kó máa ṣe ní tí ò bá ti ṣe dandan kọ́. Ìfún àwọn ọmọ tá a bí nínú ara wa fúnra wa, gbogbo wọn kọ́ ló máa fẹ́ ṣe tó fẹ́ kán ṣe. Tó àwọn kálukú ló máa choose ẹni tó máa ṣe sójà, ẹni tó máa ṣe police, ẹni tó máa ṣe doctor. Kódà ẹlòmíì lè lọ kí bá bísà ló ń fẹ́ sí tó wù ú ní as far as bá ti bá òfin ìlú mu. So nǹkan táwọn ń sọ yẹn ń sìn tí Gumi ń sọ yẹn, ó dàbí gbà tí ẹ bá ń wá ṣẹ́rí olótùú.
Àgbọ́yé.
Ẹni bá wùn kó gbọ́, ẹni tó bá wùn kó má gbọ́.
Ẹni bá wùn kó translate ẹ̀ sí nǹkan tó bá ti fẹ́, kò concern èmi. Ohun tí máa gba ọmọ Yorùbá lámọ̀ràn nílé lóko lẹ́yìn odi ni pé àgà tẹ́ bá wà ní ilẹ̀ Haúsá, ẹ máa fi ẹsẹ̀ kan tilẹ̀ síbi tẹ́ ti ń bọ̀, torí bí àwọn ará bíi ṣe ń ronú
Kọ́fẹ̀ yẹn ẹsẹ̀ délé.
Òótọ́ mò ń sọ yẹn. Bọ́n ṣe ń ronú yàtọ̀ sí bá ṣe ń ronú. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, mo ní wọn lọ́rẹ̀ẹ́ o. Kódà mo ní wọn lọ́mọ, mo ní wọn lábúrò tó yẹ pé mi wà tẹ́kọ̀ ọmọ Kánò ni wọ́n, ọmọ gíga wà lómi. Ìbọ̀dá mi náà ń pè mí, wọ́n gbọ́ Yorùbá dáadáa. Èmi ni ọmọ mi bí wọn sí tọ́lá àárín wọn, mo gbé àárín wọn dáadáa. Ṣùgbọ́n tí ẹ bá rí wọ́n ṣe máa ń reason, ẹ rí i pé Yorùbá, ẹ tó bá ti gbé àárín ẹ̀yà mi rí kò ní. Ẹ wò mo ṣe bá ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, 90% àwọn ọ̀rẹ́ mi, Ìgbò ni wọ́n. Mi ìmọ̀ wà tọ́lọ́ ṣe tòmí bẹ́ẹ̀, ṣùgbọ́n mo ti discover pé Yorùbá, pé ọgbọ́n àgbọ̀njẹ̀ lóye ká máa ṣe bẹ́ẹ̀ síra wa ní òfin ìmọ̀ tó fà á. Yorùbá wà á wà naturally endowed nípa number six bá ṣe ń ronú. Èèyàn sọ pé Western education is an evil. That is your own definition of Western education. Bó tilẹ̀ jẹ́ pé internet tó fi ń ṣe yìí náà, tó fi ń sọ̀rọ̀ yìí náà, Western education ló gbé ló jẹ́ kó rí ṣe o. Bó tilẹ̀ jẹ́ pé microphone wọn ṣáláṣe yìí, ṣé mọ̀ báyọ̀ ṣe ń ronú yẹn, ó máa ń yà mí lẹ́nu. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan kan lénìí. Ẹ má gbàgbé, I was not born as a Christian. Muslim wá láti north o. Muslim ti operate ní Western world, Western Nigeria, kí northern tó dé. So tẹnitọ́rọ̀ bá yí àwọn èèyàn kan lọ ka history kan mọ tó ń ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká máa gbé ọ̀rọ̀ ẹ̀sìn ká máa gbé gbára wọn. Mo ń ṣàlàyé fáǹtì mi kan ní, she is a Christian, sorry, Muslim. Mo á sọ fún nípa pé ah, àwọn kan Sálàfí, àwọn kan kíni kíni yóò sí tẹ́lẹ̀ nígbà tí mi wà nínú yìí. Nígbà tí ó máa kẹnu bọ̀rọ̀ gan, mi mọ́ tí mo lè ṣe kò ju nǹkan bí 3 hours lọ. Mo wá sùn, Ọlọ́run wá fi ìṣípayá kan hàn mí. Ẹ wò ó, olóòtú, kò dá kéèyàn má travel ṣe rí.
Kò dá kéèyàn má travel.
The more tó wá ti ń travel, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ máa mọ many things, torí gbogbo kọ́lẹ̀ kọ́lẹ̀ lè kà nínú ìwé o, gbogbo kọ́lẹ̀ lórí tẹlifíṣàn, face to face bye. Okay, I'm sorry to say this, ọba Saudi Arabia ọkọ̀ màdánù gbọ̀n sí nígbà lànà ìyànà bí màá ti wá àwọn mi ti dá títí gbọ́n máa gùn níbo náà ti rí yẹn. Ṣé ẹni tó ń pààyàn sí tó dánù gbọ̀n sí irùngbọ̀n ẹ̀ náà ìjọba ọ̀run? So báwọn dẹ̀ ṣe ń ronú tí wọ́n nìyẹn. Mo sọ ń jọ́ kan tẹ́ bá mi sọ̀rọ̀ náà, mo ní Nàìjíríà, the best ni pé ká wà lọ́tọ̀ọ̀tọ̀, ká má fi jà ṣe. Tẹ́ bá ti ń gba ṣe rí, tẹ́ ẹ bá dọ̀rẹ́, tẹ́ bá ti ń gba ọ̀rẹ́ ẹ̀ lámọ̀ràn lórí nǹkan tó ṣe tí ò dáa, tẹ́ ẹ bá ṣọ́ra, á dìde sí yín o níjọ́ kan, torí bó ṣe fẹ́ ṣe títí ẹ̀ nìyẹn, bó ṣe fẹ́ ṣe tiẹ̀, nítorí ẹni tí ò bá tí ì rí àṣìṣe ní ìwà tó ń hù, ẹ ò lè correct ẹ̀ kó gbọ́ o. Torí ṣé yín sìn, ẹ ò lè correct ẹ̀ kó gbọ́. Irú tí Gumi sọ, bí ojú wa ló ṣe, kò ń ṣẹ̀yìn wa. Former president sọ, gbogbo aláfitì ara gbọ́ pé battle against Boko Haram is battle against the North. Ìgbà tó fẹ́ gba àwọn ọmọ ti Ọ̀yọ́ lẹ̀, gbogbo Yorùbá ló mà dìde, tó bẹ̀ sí pariwo lótùn pariwo tó fún ìjọba ń support. Ní North ń sẹ̀nsẹ̀ nìkan tó dìde bẹ́ẹ̀, governor kan ṣẹ̀ fẹ́ dìde ń sìn láti join. So kí lè fẹ́ kí president ṣe lórí yẹn? Ṣé rí Gumi yẹn fúnra ẹ̀ lọ́ máa yìnbọn mọ́ rẹ̀ lẹ́sẹ̀. Àti pé mo sọ̀rọ̀ kan jọ́ kan, ẹnìkan pè mí pé mo sọ dáadáa, ṣùgbọ́n kankan ò sí ń bẹ̀ lótú. Àìkúkú ìjòyè ó sàn ju mo jẹ́ ẹnu mi ò kálù lọ. Gbogbo ohun tí President Tinubu ń ṣe, mo understand ẹ o. Ká ní pé last time ẹ ló fẹ́ lò yìí ni, kò ní máa gbé nǹkan bó ṣe ń gbé yìí. Yẹ kí láti lè kò tẹ̀ ṣe kankan rárá, ó ń fojú fo ni. Létà bẹ̀ sí gbọ́ díẹ̀ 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 díẹ̀. Ṣé rí, ìjọba ṣòro ṣe, ìjọba ó ṣòro ṣe.
Ìjọba ṣòro ṣe.
Because number one, ìjọba ṣòro ṣe. Ẹ mọ̀ kárí jẹ́nu màdà ló pọ̀ ni. Ọ̀nà pọ̀ jù. Ẹ kàn rí báyọ̀ ṣe rí ni inú àánú wọn ẹ̀ lè mọ̀. Ṣé ẹ fẹ́ sọ fún mi sí pé àwọn ará bíi wọn ò ní family?
Ó di dandan.
Dó ọ̀pọ̀lọpọ̀ wọn wá sí Nàìjíríà o, ṣùgbọ́n ọ̀dọ̀ wọn náà gbà wá, ẹ̀yà wọn náà jẹ́. Ṣe pé Yorùbá náà alẹ́yà ní Gambia, alẹ́yà ní Brazil, alẹ́yà ní Cotonou, A ní Togo.
A ní Benin Republic. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwa máa ń fi Yorùbá ọ̀nà máa ń lò, a máa ń fi Ẹ̀ ààlà sí àárín yẹn.
Ààlà. Ó kò Jẹ́ ti bàbá tọmọ kó má làálàá.
Ṣùgbọ́n àwọn wọ́n believe pé bẹ́ẹ̀ ni, ẹ̀yẹlẹ ẹ̀ ọmọ ìyá mi inú ẹ̀sìn ni, ọmọ kìíní kan. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Tó bá bàjẹ́ tán, tiwa ló máa dà. Má yẹ kí n parọ́ fún yín. Ṣé lílo òyìnbó yìí, ó dá lóòótọ́ o, ṣùgbọ́n ó máa ń súyàn, ó máa ń súyàn tó bá tó stage kan. Ẹ mọ̀ pé system tọ́lọ́run fi dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. System lóyìnbó yìí yàtọ̀. Ẹ ǹsìn ìyá sọ mi pé ká jáde létà ń sìn ibi tá à ń lọ o, tẹ bá débẹ̀, more than 3 acre náà fi kọ́ mi tí mò ń sọ yìí. Tí ẹ bá débẹ̀ nífẹ̀ẹ́ kúrò, ọkọ̀ mi ò dẹ̀ lọ, gbogbo ẹ ti gbégbé lọ bá gbogbo ẹ ti sú mi. Kí ló fà á? Òun ni pé system mi, ẹ mọ̀ pé Nàìjíríà ó ní àwọn kan táwọn èèyàn tẹ́ ẹ̀ hàn enjoy tí kò lọ kò lè mọ̀ wọn tí wọ́n tó kó ń bẹ̀. Kò sí tí mo fẹ́ nu létí ò sí, ṣùgbọ́n mi ò rí èèyàn. Kálukú ti gbábi iṣẹ́ tiẹ̀ lọ́dà. Má ní kọ́ ọmọ ọ̀jọ́ bá mi sì tí kò ní sanwó ilé, má bá sanwó ilé ẹni kò ní lọ bí iṣẹ́ títí ẹ̀ ká tó pàdé ìjọ Sunday tàbí gbà mí tí wọ́n ti ẹ̀jọ́ wọ́n lè má wà gan. Ṣé rí Gúnmi yẹn, in tó ń dánwò yẹn, kì í ṣòun ló ń sọ̀rọ̀ o. Àwọn kan wà tó ń jọ ń kó láì papọ̀, gbogbo ẹ̀ dẹ̀ yí àwọn olórí lórí ọmọ ṣe ń gbà ládùúgbà. Yorùbá tó bá gbọ́n dáadáa, ṣe rí tí ẹ̀yà òkè ọ̀yà bá fi lè wọ ọbẹ̀ gbàrà, Tinubu bá ti ṣe kankan tó lè help ilẹ̀ Yorùbá sílẹ̀, á dì pẹ̀lú wa o. Ẹ lọ kọ̀rọ̀ mílẹ̀ lẹ́ni o. Ẹ lọ kọ̀rọ̀ mílẹ̀ lẹ́ni, ẹ lọ kọ̀rọ̀ mílẹ̀ lẹ́ni. Ẹ wò pé ha ṣé o ṣe máa padà ríre tí mo ṣe ń wo ẹlòmíì ẹ pé ẹ kíní kan kíní kan, ẹ double your hustle. Iná àwọn tó láwọn fẹ́ ṣèjọba president yìí sìn, tálẹ́ rò pé ó wà capable bíi Tinubu lọ́nu gbogbo wọn? Ẹjá bára sòótọ́, mi ń ṣe politician. Ṣé ẹni tó ń ta ohun ní Nàìjíríà ń gbà kan la fẹ́ sọ pé wà capable ni? Ṣé ká tó wá lọ gbé ẹ̀yà tẹ́ pé àwọn èèyàn náà ló ń pa wá kiri? Ṣé rí tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, mo kàn máa ń wò wọ́n báyìí.
Àwọn kan sọ pé Peter Obi ńkọ́?
Èmi ò blame anybody. Kì í máa ṣe governor lásán pa ẹ̀yà ń ṣe ọ̀rọ̀ presidency. Presidency, ṣé mo tó ń pè bẹ́ẹ̀ ṣá? Gbogbo Tinubu ṣe tẹ́ wo yìí náà, tó ní pé kò ní godfather ní o. Ó dẹ̀ ti ń build ara ẹ̀ bọ̀ for long ló tún fi help ẹ̀ díẹ̀. Kò yí sí bẹ́ẹ̀ yẹn. Kò yí sí bẹ́ẹ̀ yẹn. Wọ́n á máa control ìgbà tí wọ́n máa ń gba ọmọdé kiri ni. Kò yí sí bẹ́ẹ̀ yẹn. Èèyàn tó bá brave, ah, presidency. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn arábì, mo mọ̀ wọ́n, àwọn àjọ ń sọ̀rọ̀ àtàwọn tó bá close mọ́ mi ní bá fún kankan, ṣùgbọ́n tó bá sàwọn ọ̀rọ̀ mi náà bá rí àwọn kan mi wá kàn wò pé wẹ́ ẹlẹ́mọ tẹ wá débẹ̀, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó rọrùn bẹ́ẹ̀. Ṣe irú Gumi yẹn, ká ní pé country tẹ́ pé a bá cooperate nìkan kó wà níta, ṣùgbọ́n Tinubu mọ̀ pé wọ́n ń lo àwọn kan à ń sálẹ̀, ó dẹ̀ ń dig lọ bẹ́ẹ̀. Tásìkò bá tó, á yẹ everybody lẹ́nu. Ìbọn sọ pé nǹkan kan lè mọ El-Rufai, ṣé wọ́n sọ pé nǹkan kan lè mú? Níbo ló wà lẹ́nu? Ṣé wọ́n lè sọ̀rọ̀ sí òun lè fún ẹ̀ lóyún rẹ̀ níbọn lẹ́sẹ̀? Ibi tó ń rò pé wọ́n máa gbà wá, wọn gbà bẹ̀ wá o. Ibi tí ò ti lè bọ́ ló gbà wá, tó dẹ̀ mọ̀ pé ẹ̀sùn yẹn lágbára díẹ̀, òun náà ṣe títí ẹ̀. Ṣùgbọ́n n tó ń sọ yẹn, ọ̀rọ̀ ò lọ bẹ́ẹ̀ rárá. Àbòsí ni òun náà dẹ̀ mọ̀, torí pé kí ni, ó wà educated. Sọ jẹ́ kí n dákẹ́ báyìí. Ẹ ṣe, olótù.
Ah, ọ̀rọ̀ rèé, ṣùgbọ́n bí a wá dé dúró gangan báyìí, ẹ ń sọ wípé kì í ṣe tó ṣe é kù gìrì sáré ṣe ìyẹn nípa tọ̀rọ̀ Ahmed Gumi. Àwọn kan dẹ̀ ń sọ wípé ṣe ló yẹ kán gbé màá yìí nípa káyà ká kíákíá, ó di ìtàn. Ṣùgbọ́n nísìnyí wọ́n ní Gumi, àwọn kan náà sọ pé Gumi ìṣẹ́ni tán kàn lè gbé bẹ́yẹn anyhow. Ẹ̀yin náà sì ti sọ nínú àwọn àlàyé ọ̀rọ̀ yín. Ibi tọ́rọ̀ wa ń lọ ń sìn yín báyìí, ìgbésùmọ̀mí tó ń wáyé ní Nàìjíríà àti ìjínigbé pẹ̀lú àwọn agbébọn tó ń wáyé ní Nàìjíríà, àwọn èèyàn kan tó sì ń tọ́ka sí igbákejì ààrẹ Nàìjíríà, ìyẹn Kashim Shettima, wípé ọ̀rẹ́ àwọn ará ibí yìí náà ni, wípé ìgbà kan ti wà tí wọ́n jọ ń jókòó papọ̀, ẹni yìí náà sì ló wà nínú ìṣèjọba tó wà lóde tó ń darí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ gbọ́, kí lẹ rí sí àárín yẹn?
Ok, nǹkan tí ẹ sọ ó possible, ṣùgbọ́n Bíbélì sọ pé wádìí ohun gbogbo dájú, ká di èyí tí ṣe òtítọ́ mú. Nígbà tí ẹ sọ ti Gumi sí, ọwọ́ kan ni mo sọ because mo ní proof.
Wọ́n dẹ̀ ní àgbàlagbà kò ń ṣeré, kí ló bá èyí wá? Ó lè jẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n mi ò rí proof ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé nígbà kan rí tó ń sọ yẹn sìn, nígbà tí ní ẹ̀yẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ tó ṣẹ̀ bẹ̀rẹ̀, gbogbo èèyàn ló ń wá ọ̀nà àbáyọ tí òfin ní rí báyìí ní ibi tó ti wà, tó wà níjọba ìfún wọn pè kan náà ní sheriff nígbà yẹn náà, gbogbo wọn ṣá Ndume, gbogbo wọn ló ń wá ọ̀nà pé kán lè rí kíní ìpaná ẹ̀, kán lè rí paná ẹ̀, ṣe pé a ò lè rí tán tọ́ra àwọn ló ń lọ síbẹ̀. Journalist dẹ̀ rèé, ìwọ̀nba náà lè rí mẹ́wọ̀n wọn bá wọn lọ tó fi eyín sọ ṣe pé àwọn tẹ̀ fẹ́ rí kámẹ́rà. Ṣùgbọ́n èmi ò rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀, omi dẹ̀ rò pé bẹ́ẹ̀ ló ṣe rí, torí ẹ jẹ́ kí n sòótọ́ fún yín, Shettima ó ń build rẹ̀ for future presidency ni o, òrí a president in future táwọn ìbámu kọ́ lọ́mọ lẹ́nu. Ó ń build the future rẹ̀ àti the president, because níbi tó ti wá yẹn, president ò tí wà láti bẹ̀rẹ̀ ní Borno, àwọn side western north níbẹ̀ ni. So ó ń build ara ẹ̀ ni. Mi dẹ̀ fi pé èèyàn tó bá fẹ́ ṣe kinní kan á máa jòkó sórùlé, ẹ bá ṣe kinní kan á máa ṣe gbá kan mọ́, máa ń pa Yorùbá yẹn, òwe yẹn ò yé mi mọ́, ìrántí òwe yẹn mọ́. Ṣùgbọ́n èmi kàn mọ̀ ni pé èmi ò ráyè dájú ẹ̀ kádẹ̀ níbẹ̀ náà bá ní èmi ò rí tó fẹ́ gbà ń bẹ̀. Wọ́n dàgbà tí nǹkan ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ ńgbà tó sọ pé ẹ Tinubu mọ̀ ń pa ẹ̀, ẹni bá nílò ká ẹ̀ ṣé ó fẹ́ jẹ àwọn ọmọ yàrá, kí ló fẹ́ gbà ń bẹ̀? Ṣùgbọ́n àwọn èèyàn là kọ́ máa propaganda. That is politics for you. Èmi ò rò pé ó lè possible bẹ́ẹ̀. Tèmi kan ni pé tàbá bàálù yẹn jẹ́ gbogbo mi ta lè lọ ọba ní páálí kó nípa nínú òyìnbó, second citizen ní ẹ. Ó tiẹ̀ change citizen ẹ̀, ṣe skin ẹ máa change ni? Tó bá tiẹ̀ change skin kan tó lọ bóra gan, ṣe culture ẹ upbringing ẹ ò lè change, á sì máa tell. So tí mo lè sọ nípa yẹn nìyẹn, olóòtú.
Ògo olóyè Sunday Adéyẹmọ Ìgbòho túbọ̀ ń tàn sí débi wípé gbogbo ibi tí olóyè Sunday Ìgbòho ń lọ, bí ìgbà tó ṣùpá tàn ni, tó kálé tó kákó. Ibikíbi tí olóyè bá sì ti dé, ń ṣe ni wọ́n ní àlàáfíà á máa padà jọba lágbègbè náà. Torí kíni? Wọ́n ní ẹ̀rù a sì bà gbogbo àwọn ajínigbé àtàgbébọn tí wọ́n ń ṣọṣẹ́. Olóyè lọ sí ìpínlẹ̀ Kwara, wọ́n sọ àwọn ọ̀rọ̀ ńbẹ̀. Kódà ṣe ni wọ́n ń sa olóyè Sunday Ìgbòho lọ́tùn lósì. Ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho ń gbé, kò sáàní àní ńbẹ̀, àtìlẹ́yìn wà. Bí gbẹ̀kẹ́ ṣe fọwọ́ rọlé làṣeyọrí yẹn ṣe ń ṣe é ṣe. Ǹjẹ́ kí olóyè Sunday Ìgbòho sì máa bá ṣe ọ̀hún lọ bí?
Ẹ ṣe, olótù. Mo rántí ìgbà tí máa yẹn níṣòro pẹ̀lú Buhari tó sá kúrò ní Nàìjíríà. Wọ́n ń sọ fún àwọn èèyàn pé kọ́ máa wo ọ̀rọ̀ máa yìí o, tó wá lẹ́ni bá sọ̀rọ̀ tó dẹ̀ fọgbọ́n ṣe o, á jẹ́ ilé ọba tó jó ẹwà ló bùkún, unless tí ò bá ṣe kíni lórí òtítọ́ nìkan ló kù. Ṣe rí, òtítọ́ máa ń lékè, ṣùgbọ́n kò ń ṣe kíákíá. Ẹ má lè tí wàá ti lè fara dà. That's number one. Number two, máa yìí ń ṣe alátẹnujẹ, kò ń ṣe alátẹnujẹ. Tẹ bá dẹ̀ gbogbo àwọn tó ń tẹ̀lé pátápátá, àwọn náà ń ṣe kinní yẹn willingly ni. Wọn ò ṣe pé wọ́n fẹ́ gba salary lọ́dọ̀ anybody. Bígbà kékeré máa gbèjà àwọn tí ò lè, tí ò lágbára. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ má yẹ kí n tàn yín jẹ. Tán bá fún máa yẹn láàyè dáadáa o, ṣé ń gbọ́ o?
Bẹ́ẹ̀ sà.
Tíjọba support ẹ̀ dáadáa, á fọ ilẹ̀ Yorùbá mọ́. Kì í ṣe pé òun ló máa fọ́ mọ́ o. Ẹnìkan lè ń gé kan lè dágbó ṣe. Gbogbo òlù tó ń lọ yẹn káàkiri, ẹ rí wípé gbogbo òlù tó ń lọ káàkiri yẹn, gbogbo àwọn tó bá ń lọ ń bá ń bẹ̀ náà máa fẹ́ dìde pé tára àtàfi lè wá gbèjà bíbá ẹ̀, àwọn náà fún support, àwọn máa bá ṣiṣẹ́, àwọn máa bá ṣe. So ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣé rí, kò sẹ́ni tí ò lè ta bíọ́bíọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ lead torí pẹ̀lú ń bà wọ́n. Ààrẹ tó lágbára ju Sunday Igboho lọ, kódà more than 100 people tó lágbára làmìlaka jùlọ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ front. So bó ṣe wá front yẹn sìn, ó wá fún ọ̀pọ̀lọpọ̀ ní advantage láti lè manifest agbára táwọn náà ní pé a lè gbà kó máa rí báyìí, because à ń sọ ń sìn, God forbid bad thing, kan jí èèyàn wa kan gbé sí kan ká lọ wá 100 million wá, kátàgbàtà wo ká lọ wá 20 million fún wọn, ìrora yẹn máa wà ń bẹ àfihàn àkọ́kọ́ náà.
Ẹ wàá lè gbọ́ pé nǹkan kó tẹ̀ wọ́n jẹ́ èèyàn kọ́ jẹ́ pé ọ̀rẹ́ ẹni ọ̀rẹ́ wa kan ló ṣẹlẹ̀ sí. Tẹ bá gbọ́ nǹkan báyìí tẹ́lẹ̀ pé ẹnìkan dìde tẹ́lẹ̀ pé rí pé chance wà, èmi náà fẹ́ dìde, because tẹ bá ní kò kàn yín sí, ó lè padà kàn yín lọ́la. So èmi láìkí irú gbèsè mo sọ píkìsẹ̀ tó ń gbé ìgbésẹ̀ tó dáa. Kódà tó bá ń ṣe GoFundMe, I will always support them weekly tó bá kàn bá ní. Ṣùgbọ́n máa yóò ń ṣe èèyàn bẹ́ẹ̀ rárá. Ó máa fẹ́ ṣe nǹkan tiẹ̀ tó bá dọjọ́ iwájú o, tó bá fẹ́ ràn lọ́wọ́, ràn lọ́wọ́ tó pé kó máa gbó, ó fẹ̀mí ara ẹ̀ lélẹ̀ ni, which is very commendable. Mo gbàdúrà fún lóòlè Sunday Igboho, àwọn ọmọ onímọ̀ nira o. Mo gbàdúrà fún lóòlè Sunday Igboho, kò ní wálẹ̀ ní orúkọ Jésù. Mo gbàdúrà fún lóòlè Sunday Igboho, kò ní ṣìṣe ní orúkọ Jésù. Mo wá gbàdúrà gbogbo ọmọ Yorùbá tó ń fún lóòlè Sunday Igboho ní àtìlẹ́yìn kó bá lè rí pínlẹ̀ Yorùbá di àfọ̀mọ́. Ọlọ́run ọba àtúnlẹ̀ àtọ̀nà tí wọn náà ṣe ní orúkọ Jésù. Wọ́n dẹ̀ tí wọ́n ń gbà ládùúrà gbogbo àwọn tọ́rọ̀ òye tó ń bá jà, Ọlọ́run á rọ̀ wọ́n lọ́kàn, wọ́n á lè ró ti tọ́, wọ́n á tẹ̀lé àádẹ́jọ́ pa ọ̀pọ̀ láti ṣe láti di ọrí ní orúkọ Jésù. Àmín.
Mo rántí ìgbà kan tí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams sọ wípé àwọn olóṣèlú ló ń lo olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àwọn kan sì tún ní ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho gan la bá máa pè ní ọ̀rọ̀ bíi ti àwọn Àsárì Dòkúbò àti Tòǹbòlò ní Niger Delta. Gbólóhùn àwọn ọ̀rọ̀ méjèèjì yìí, ìyàwó ló kọ sí yín? Ṣé ẹ gbọ́ béèrè mi sà?
Ah, network yẹn hang mi, gbọ́ nǹkan tẹ́ béèrè dáadáa.
Mo ní àkọ́kọ́, mo ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams, wọ́n sọ wípé ìjọba ló ń lo olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Bẹ́ẹ̀ làwọn kan náà ní ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho kò fẹ́ẹ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ Àsárì Dòkúbò àti Tòǹbòlò tíjọba padà ń lò wọ́n lágbègbè ẹkùn Niger Delta. Ìyàwó ló kọ sí yín?
Olótùú, ṣe rí, mo ti sọ̀rọ̀ kan jọ́ kan, báwo làwa Yorùbá ṣe rí báyìí, àká máa jẹra wa lẹ́sẹ̀. Ẹ wò ó, tí ẹ bá jọmọ ìyá mi tàbí tí ẹ bá jọ ọ̀rẹ́ mi, tọ́lọ́run bá fún yín ní private jet 20 lénìí, tí n bá bínú yín, tí mo jẹ yín lẹ́sẹ̀ jọ̀jọ̀la, kò ní kí n náyọ̀ kan o. Ọlọ́run ló ń tó o. Èmi kì í wo èèyàn ṣe nǹkan. Ẹ wo life tèmi yàtọ̀ sí gbogbo èèyàn bẹ́ẹ̀ ṣe ń wò mí. Mi tèmi náà lèmi face ọba overtake mi nígbà bá yẹ̀mí náà débẹ̀ níjọ́ kan. Ọlọ́run dání débẹ̀. Bó ti nǹkan worst láyé, I can't be the worst, I can't be the best, you always be in between. Tí Ìbà Gani Adams bá sọ pé ìjọba ló ń lo Sunday Igboho, irú lòwó náà ń lò ó? Sọ ní kó máa dà lóru ni àbí kó máa túlù ṣe? Yes, káńjọba ló ń lò, ìlòwó náà ń lò? Ṣé lò tó dáa ni àbí lò tí ò dáa? Gbogbo ara mọ̀ pé lò tó dáa ni o. Gbogbo ara mọ̀ pé lò tó dáa. Tí wọ́n bá ń lò yàn sí nǹkan tó dáa, ṣé n tó burú ni? Ẹ̀yà fọ̀tẹ́lẹ̀ ọ̀dà kò dá sí mi lójú pé ìjọba ló ń lò ó. Ọ̀dà ìjọba ló wá tí wọ́n ń lò lọ́nà kejì. Ṣé ìlò tó dáa náà ń lò ó fún ni àbí ìlò tí ò dáa? Ṣó affect èmi ni àbó affect ẹ̀yin tàtọ́ ń lò yẹn? Tí ó fún wa lọ́kàn balẹ̀ ní àbó kọ́ wa sókè? Yorùbá, ẹ gbàgbé ọ̀tẹ̀. Níjọ́ la fẹ́ ṣe gbogbo eléyìí? Ìntàbálọ̀ bàbá bàbá la túnbẹ̀ sí ní hu jáde. Tẹ bá ń sọ Àsárì Dòkúnbọ̀ àti Tòǹpolò, ìjọba náà ń lò wọ́n, ìjọba ń lò wọ́n. Èyí táwọn ń lò wọ́n fún kò kọjá security of the property they are seeing from there, torí àwọn tó ń jí kó. Ṣé ní àwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ pé wọ́n ronú báyìí náà? Ṣé n táwọn Boko Haram ń ṣe yìí ń sìn, innocent people? Nígbà táwọn Niger Delta bẹ̀rẹ̀ sí ní kankan kan ṣe wàhálà àwọn ọjọ́ kìíní àná, wọn mú ordinary people náà, àwọn tó wà nílé epo tó ń ṣiṣẹ́ iṣẹ́ iná lọ mú. Àwọn tó kàn ní wọn lọ school lọ kó yan, wọn dẹ̀ lọ sọ́jà lọ bẹ́ẹ̀ nìkan jà wọn. Kódà láàrin ìgboro wọn lọ jẹ́jẹ́ ni. Àwọn tó rọkàn náà lọ ń bà. Kẹ́nìkan á sọ pé ìjọba ló ń lo Sunday Igboho lò ó fún kíni o? Láti máa lọ gbà àwọn tó ń jí gbé. So ìlú burúkú dẹ̀ nìyẹn. Láti máa lọ fẹ̀mí làkú, ìlú burúkú nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tọ́tẹ̀ bá wọn bẹ̀ ká parí ẹ o. Àwọn tó bá ń sọ bẹ́ẹ̀ ń ṣe èèyàn rẹ̀ o, tó ń ṣe dáadáa sára ìlú, ẹ wá ń dìtẹ̀ pé no, I don't like it.
This man is not an ordinary person. Ṣé ń gbọ́ mi? Man yẹn ti di billionaire sí ìrẹsì ọdún kékeré.
Àgbọ́yé.
Man yìí ti di billionaire sí kékeré ọdún kọ́. Ó dẹ̀ fi owó ẹ̀ sílẹ̀, ó fa àwọn ọmọ ẹ̀ sílẹ̀, ó lè fẹ̀mí ẹ̀ lakọ ìjọba ń lò tí ó ń lò láti máa pààyàn ní àbí láti máa ṣe kíni. So mi ò rọrọ̀ ń bẹ̀ yẹn, olótú o. Ọlọ́run kó ṣàánú wa ni o. Ẹ ṣé.
Tọ́, ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ọ̀rọ̀ lẹ ti sọ yìí. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta gan fún gbogbo etí tó ń gbọ́ wa, ojú tó ń wò wá ní déédéé àsìkò yìí lórí tẹlifíṣàn tiwọn. Ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta, ẹ pe nọ́mbà yín ká tó máa ṣe lọ.
Ẹ ṣé, olótú. Ọ̀rọ̀ àmọ̀ tí wọ́n fi síta ni pé gbogbo ẹni tó bá ń gbọ́ mi pátápátá káàkiri àgbáńlá ayé, ṣe rí nǹkan kan wà tí ò yé ọ̀pọ̀lọpọ̀ wa. Ṣe rí àdúrà tá a máa ń gbójúlé àti àwẹ̀, máa gbàdúrà, ká máa gbà àwẹ̀, ká máa lórí òkè, ká máa ní ò dá o, ṣùgbọ́n òun ní the last thing. Ìṣe ẹ báyìí lọ́hùn-ún wò, ìṣe wa. Tó bá ń ṣe dáadáa, ò ní pẹ́ lórí àdúrà tó lọ́wọ́ fi gbàdúrà ẹ̀. Tó bá ṣe ohun tí ò dáa, kódà kó lọ sórí òkè méje, wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́run náà wá wá sílé ayé láti wá táyé ṣe ni, kò láti wá balẹ̀ ayé jẹ́ o. Ẹ jẹ́ ká ṣọ́ra fún nǹkan tá a bá ń ṣe. Bàbá àfi gbogbo ẹnu kó bọ̀ sí kọ́ máa pé ẹ Ọlọ́run ló ń ṣiṣẹ́ fún. Ní tó bá ṣe sọmọlàkejì, Ọlọ́run fi dá ẹ lẹ́jọ́. Nàìjíríà rí bó ṣe rí yẹn sìn. Ṣé ohun tó kùn sí ni ká máa jẹra lẹ́sẹ̀, tàbí tó kùn sí ni ká máa pẹ́ pé ẹlẹ́sìn mi ni àtẹ̀kẹ́ ẹ kìíní kan? Ìyẹn kọ́ ló kùn sí. Peace, peace Ọlọ́run fẹ́. Ọlọ́run gangan ni peace. Wọ́n ń pe Jésù ní Prince of Peace. Who is now king? God is peace. Wọ́n lè fọlọ́run bẹ̀ wá. Yorùbá, ẹ má jẹ́ àìdákẹ́ o. Bá a ṣe ń ṣe lọ ká máa ṣe. Ẹ bá ti rẹ́ nìkan ládùúgbò yín tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀, mo lò ń lọ wọ́n tó mẹ́ta mẹ́rin kẹ́ gbélé lórí. Tó bá ti bẹ̀rẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀, à ń fọlùmọ́ lọ díẹ̀ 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 nìyẹn. Àwọn àgbẹ̀ tó wà lóko náà lọ́rẹ̀ ẹ bẹ́ẹ̀ kan jà, ẹ bá ṣìṣà kékeré pé kankan ò tẹ́yìn lọ́rùn kẹ́kẹ́ àwọn kan pa etí àlàyé kọjá, ẹ lọ sáàrin ìbò. Kó tó tọdún mélòó kan, ìbá ààrẹ wa náà wọ́n gbìyànjú. Ẹ̀yà má yẹ ká parọ́ fúnra wa. Ṣùgbọ́n politics là ń sọ ń pa ẹ̀, ó tún máa ní ìdí tẹ́mọ̀ battle against the north, Boko Haram battle against the north, ó dẹ̀ máa ní ìdìbò yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀rẹ̀ wọn sábà lọ sílé ìwé bíi tàwa south. Tó bá sọ fún wọn náà máa tẹ̀lé. Wọ́n ń bá wa jà ní torí igbá wọn ní sọ bó ṣe jẹ́. So yóò náà ṣe ń tẹ̀ jẹ́jẹ́. Ẹ̀já máa fàdúrà ran ìjọba yẹn lọ́wọ́. Sunday Igboho náà rè, olóyè Sunday Igboho, ẹ̀já máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ̀já gbàgbé ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ò lè gbé adébì kankan. Ọmọ ìyá wa lẹ́ńtà sọ èdè kan lájọ́ sọ nfa ó tún kọlà. So Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Iléeṣẹ́ ẹ̀bẹ̀yẹkẹ kò ní bàjẹ́. Nọ́mbà mi ò yí padà: +3469825647 6, +34698256. Ẹ tún lè lọ sí Google, kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi wá sórí Google, ẹ máa rí program tí mo ṣe lọ́ọ̀kan ọ̀jọ̀kan kan bẹ́ẹ̀ yẹ́kẹ́ tó pọ̀ rẹpẹtẹ tó máa tó aláǹfààní. Ẹ tún lè lọ sí Google náà, kẹ́kọ̀ọ́ Believer Citadel TV, ẹ máa rí oríṣiríṣi message tí mo ti ṣe, prayer oríṣiríṣi ní ministry tí àìmọye tẹ máa lè jàǹfààní ńbẹ. Ọlọ́run ò ní padà lẹ́yìn wa. Ní ẹgbẹ́ yẹ́kẹ́ kò ní bàjẹ́ ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab, tí ẹ fi Madrid ní Spain ṣe ibùgbé, tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ ilé, ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ nífẹ̀ẹ́ Nàìjíríà, pé kí àlàáfíà ó wà. Ó ló jẹ́ kẹ́ ẹ máa wá lóòrèkóòrè pé kìí kàn ṣe ká jókòó ká káwọ́ gbéra, ṣùgbọ́n a nílò àwọn nǹkan kan tí ó ṣàǹfààní fáwùjọ. Ẹ dẹ̀ ń ṣe yìí, àmọ́ rírì ẹ̀. Ẹ ṣeun ṣeun o, Prophet Fẹ́mi Wahab. Tó kò ní jù báyìí lọ lórí ètò fún ti dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Torí ẹ̀ ó ní màá ṣe fẹ́ láti tún rọ̀ yín pé ẹ má gbàgbé, ìlera yín ṣe pàtàkì, ó ṣe kókó. Renix Reshape, wọ́n wà lamẹ́ríkà, wọ́n wà ní Nàìjíríà, ibi yòówù kẹ́sì wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Egbògi tí wọ́n fi ń ṣe ohun èlò láti tọ́jú ara ẹni yẹn, ẹ láǹfààní àti pè wọ́n kí wọ́n fi ṣọwọ́ sí yín. Kẹ́ ẹ tọ́jú ara yín, ó ṣe pàtàkì pẹ̀lú ohun tó natural. Renix Reshape, ẹ máa rí ìpolówó wọn wà nínú ètò yìí bákan náà. Bàbá Bóyè Gbénró, tá a mọ̀ sí Adébóyè Adégbénró, tí wọ́n jẹ́ cartoonist ní àwọn ìgbà tí wọ́n ń ṣe ayàwòrán, àfọwọ́yàwòrán, àfi àwòrán sọ̀rọ̀, Eléyìí tí wọ́n ń lò lórí Punch nígbà náà lọ́hùn-ún wọ Concord. Wọ́n tún gbé orin jáde, oríṣiríṣi àwọn orin wọn bíi FIFA Referee, àwọn orin míì bẹ́ẹ̀ tí wọ́n ti kọ. Ẹ lọ wò ó lórí gbogbo streaming platform. BG, Bàbá BG, Bàbá Bóyè Gbénró ló kọ wọn. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Kò jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ máa pín, kẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Mo kí yín, mo yìn yín o, ẹ̀yin èèyàn wa lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, Bàbá BG, èmi ni mo tún dé báyìí o. Mo wá sọ̀rọ̀ nípa àwọn orin méjì tá a ṣẹ̀ gbé jáde. Ìkan jẹ́ FIFA Referee, ìkejì ń jẹ́ Stay Here Don't Go There, dúró síbí má lọ síbẹ̀, àbí gbabí má gbabẹ̀. Àwọn orin méjèèjì yìí la ṣẹ̀ gbé jáde ní June and July. Ẹ bá wa gbọ́ sétí, kẹ bá wa lọ sí gbogbo àwọn platforms tí wọ́n pín orin ká, kẹ bá wa gbọ́ sétí, kẹ jó sí i, tí gbogbo wa dára o, tí gbogbo wa ò ní bàjẹ́, wa ò ní rí láburú, àní rí fàsẹ́yìn o. Afrobeat ní orin wa, ó dẹ̀ ṣe jó sí. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa polongo ẹ̀, a fẹ́ kẹ́ ká bá wa ṣe àgbékà ẹ̀, kẹ́ pín fún àwọn ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín àti gbogbo júlùmọ̀, pé kí gbogbo wọn kan bá wa fetí gbọ́ o, kó sì jó sí i. Orin aládùn ni. Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun ẹ ṣé, mo dúpẹ́ o, ó dìgbà náà.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.